Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́ gist tèmi bí a ṣe gbọ́ wọ́n ní.
Ah, ẹ̀yin èèyàn lé, ilé ayé le, ilé ayé le o. Èyí tá a tún gbọ́ lẹ́ni ó tún lágbára o. Bí a ṣe gbọ́ o, wọ́n ní Queen Naomi lọ sí inú palace láti lọ interview gbogbo àwọn tó máa bá wọn ṣiṣẹ́ àti láti lọ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn àti láti lọ train wọn pẹ̀lú PA wọn. Ẹ̀yin èèyàn lé, ó yà wá lẹ́nu. Wọ́n ní kòkó àwọn àǹtí wa tán ti lọ. Wọ́n ní bó ṣe gbọ́ wípé Queen Naomi padà wá sínú palace, wọ́n ní bí wọ́n ṣe wá nìyẹn o. Wọ́n ní wọ́n wá, wọ́n ní wọ́n láwọn fẹ́ rí Queen Naomi. Wọ́n ní àwọn fẹ́ bá Queen Naomi sọ̀rọ̀. Wọ́n ní ó ya àwọn èèyàn lẹ́nu nígbà tí wọ́n rí wọn pé wọ́n wá sí inú palace. Pé kí náà wá ṣe nínú palace? Ṣebí kì í ṣe Queen Naomi náà ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀? Wípé kí náà wá wá sí inú palace tán fi fẹ́ wá rí Queen Naomi.
Ẹ jẹ́ kí n kí ẹ̀yin olólùfẹ́ mi nílé lóko lẹ́yìn odi.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, ten like, ten share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Ẹ̀yin èèyàn lé, ó yà wá lẹ́nu nígbà tí arábìnrin yìí wá sí palace o. Wọ́n ní ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló wá ṣe, wọ́n ní ó gbé báàgì kan dání. Wọ́n ní ó ní òun fẹ́ rí Queen Naomi ni. Okay, kí ló fẹ́ rí Queen Naomi sí? Ó ní personal láàárín òun àti Queen Naomi ni òun fẹ́ rí Queen Naomi. Wọ́n ṣáà pé Queen Naomi. Queen Naomi ní kó wá. Nígbà tí ó máa déwájú Queen Naomi tó ṣí báàgì, wọ́n ní aṣọ Tadéníkàwò àti bàtà Tadéníkàwò ni wọ́n bá nínú báàgì, allegedly bá ṣe gbọ́ o, because everybody ló ti gbọ́ ọ̀rọ̀ yìí lórí social media. Ẹ̀yin èèyàn lé, ó yà wá lẹ́nu nígbà tá a tún gbọ́ ọ̀rọ̀ yìí. Ta ló fún ẹ ní aṣọ Tadéníkàwò? Níbo ló ti rí i? Ó ní àwọn àǹtí wa M àti R, àwọn ni wọ́n fún un. Kí ló ló kọ́ fi ṣe? Ó ní wọ́n ní kóun kó dání. Ó ní wọn ò tiẹ̀ tí ì sọ nǹkan tó máa fi ṣe fún òun. Ó ní ṣùgbọ́n ara fún òun. Ó ní bóun ṣe kó ẹrù òun kúrò nínú palace nìyẹn, nítorí pé àwọn iṣẹ́ tí wọ́n máa ń fẹ́ bẹ òun, àwọn iṣẹ́ tí ò dáa ni. Ẹ̀yin èèyàn lé, àfi kí Ọlọ́run kó ṣàánú wa o. Wọ́n ní arábìnrin yìí ní aṣọ yìí ti wà ní ọwọ́ òun ti pẹ́ àti bàtà yìí, ṣùgbọ́n òun ò mọ bóun ṣe fẹ́ rí Queen Naomi láti kó àwọn aṣọ yìí àti bàtà fún wọn padà. Ó ní every time ni òun máa ń ro ọ̀rọ̀ yẹn wípé òun ò dẹ̀ fẹ́ kí wọ́n wá ṣe jàǹbá fún òun tí wọ́n bá rí òun wípé òun wá bá Queen Naomi, torí ẹ̀ ló ń fi kó aṣọ yìí dání àti bàtà yìí. Ẹ̀yin èèyàn lé, ẹ̀ rí pé ilé ayé le, ilé ayé yìí le, àfi kí Ọlọ́run kó máa ṣọ́ wa. Ọlọ́run Elédùmarè, àfi kó máa ṣọ́ wa lọ́wọ́ àwọn ẹni bí tó jẹ́ pé wọ́n súnmọ́ ni tó ń ṣe ni. Ah! Báwo ná ṣe rí aṣọ Tadéníkàwò mú?
àti bàtà ẹ̀, kò yé wa rárá. Ẹ̀yin aráalé, wọ́n ní ìgbà tí kábíyèsí gbọ́ ọ̀rọ̀ yìí, wọ́n lọ́kàn wọn bàjẹ́ pé àà, kí ló dé? The only thing tí kábíyèsí lè ṣe náà ni kán lé wọn kúrò ní palace permanently, kó má jẹ́ kán wọ palace mọ́. Gbogbo àwọn tó dẹ̀ ń bá wọn ṣiṣẹ́, gbogbo wọn ni kán lé lọ, nítorí pé irú àwọn iṣẹ́ burúkú báyìí wọ́n ti máa fi rán wọn. Allegedly bá ṣe gbọ́ o, wọ́n ti máa fi rán wọn lẹ́yọ kọ̀ọ̀kan tá a mọ̀. Àfi kí Ọlọ́run Elédùmarè kó ṣàánú fún kábíyèsí àti Queen Naomi. Ẹ̀yin èèyàn lé, wọn ní bá ṣe gba aṣọ àti bàtà yìí lọ́wọ́ obìnrin yìí nìyẹn. Ẹ rí pé èyí tún lágbára. Ibi tí a máa mú gist yìí tí a máa mú sí ní àsìkò yìí ní, ẹ̀yin èèyàn lé. Mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin, mo dúpẹ́ lọ́wọ́ obìnrin, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà tẹ́ ń subscribe, tẹ́ ń like, tẹ́ ń share, tẹ́ ń comment lórí videos wa. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Please share this video, like and subscribe. And share advertisement fún Collection Center Store. Ẹ bá wọn rajà. Ẹ bá wọn ra bàtà láti size 8 títí dé 14, bàtà ọkùnrin, bàtà obìnrin, bàtà ọmọdé ni wọ́n ń tà. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. Wọ́n ń ta bags, àwọn fashion bags wọ́n ń tà. Wọ́n ń ta 18 karat gold, 14 karat gold. Ẹ̀yin èèyàn lé, kò sí irú bàtà tẹ́ ń fẹ́ tí wọ́n ò ní. Wọ́n ń ta palm, wọ́n ń ta slippers, wọ́n ń ta sandal. Gbogbo àwọn bàtà Italian shoe lóríṣiríṣi òun ni wọ́n ń tà. Kò ń ṣe àwọn bàtà tó yẹ pé tẹ́ bá tẹsẹ̀ sí, gbogbo ẹ̀ tètè máa jẹ. Ẹ kàn sí wọn ní collectioncenterstore@gmail.com. A tún advertise fún Royal Beauty and Good Store. Royal Beauty ń kí yín o, ó ní ẹ ra fìlà kẹ́ ẹ múra, ó ní ẹ ra fìlà kẹ́ ẹ múra. Ẹ kàn sí Royal Beauty and Good Store. Wọ́n ń ta fìlà obìnrin, fìlà tẹ́ ẹ lè dé sí ìró àti bùbá native tó jẹ́ pé bí gèlè ló ṣe máa rí lórí yín. Tí ẹ bá ti wọṣọ kaftan, skirt and blouse, ẹ gbé sí i. Ẹ need láti fún ara yín ní wàhálà. Ẹ kàn sí royalbeautyandgoodstore@gmail.com. Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Òkè òkè ní ọlá gbogbo yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láéláé. Please share this video, like and subscribe. God bless you all.